Ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ káàárọ̀ o, gbogbo ọmọ Yorùbá. Mo kí gbogbo wa ní tìlé tòkò. Mo wá síta léni, ẹ rí pé mi ò jáde ó ṣe díẹ̀ pẹ̀lú gbogbo ariwo tó ń jà ràìnràìn ní ìgboro. Ojú tèmi fi wò ọ̀tọ̀, so I'm gonna say it the way I say it. Mo rí pé a ní lack of good leadership. Gbogbo ẹnu mo fi sọ, a lack quality of leadership and capability of leadership. Ó miss. Mo rí pé gbogbo yẹn máa máa pariwo, ẹ gbé wá, èmi gan ready fún gbogbo yín, ẹ gbà bẹ́ẹ̀, mi ì rán yín, mi ì rán anybody. Mo sọ yẹn. Because mo rí gbogbo awuyewuye, ariwo, gbogbo ẹ̀ mọ́ra wọn, tí irú àwọn ọmọ onídọ̀tí, tẹ́ pé ẹlòmíì ò lè gbà lọ́mọ ọ̀dọ̀. Ẹ rí conductor náà, tó opportunist tó wá sí America, tó ń ṣe ọlọ́dẹ tó náà, gbogbo wọn kàn ń wanu yàmàyàmà, tó gbogbo wọn, Dara, Almoruf, Àròpọ̀rẹ́, Ọmọborí owó, àwọn aborí nonsense, gbogbo wọn báyẹn, Àwíkòǹkò. Ṣé rí ibi tí èmi fẹ́ sọ, ọmọ Yorùbá fẹ́ ká fura pé nǹkan kan, there is a kind of, I don't know, ṣé tactic ni màá pè ní àbí game tó ń lọ lọ́wọ́. Mo fẹ́ ká fojú ká fura. Wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ná máa ń wí. But mo rí pé orí ọmọ tuntun yẹn ó wọ́, ó dẹ̀ tún fẹsẹ̀ wọ́lẹ̀. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ibi gẹrẹjẹ la ti ń bá gbà. People may not like what I say, but I'm going to say that. I'm going to tell you the truth, either you like it or not, and it's the fact. Ṣé rí bí gbogbo yín tẹ́ ń gang against Onítìrí yẹn, it's just a shame. Ojú gbà mí tì fún gbogbo yín. It's just a shame. Mo sọ pé a lack of capability of leadership. Ṣé nígbà táwọn Dára gbogbo yẹn tó ń jáde tó ń ṣe yànnàyànnà àti ilé tó máa ń borí tó wà ní London yẹn, Dr. Sabi yẹn. Ah, lámì pé nígbà tó lo ìjáàbù gbogbo wa ẹ bọ́ta. Oh my God, it's a shame. Gbogbo yín, ẹ wá ń gang up. Okay, for what reason lẹ fi ń gang up lórí woman yẹn? Ẹ fún mi ní point kan, for what reason? Gbogbo tẹ́ ń gang up fún, ẹ kàn ń gang up against Ọlọ́run ni. Ẹ ní kí ni reason? Because tẹ́ bá wò, Ọlọ́run pé gbogbo oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run pé yín náà tẹ́yìn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run ní kẹ́ wá kóra yín pọ̀. Tọ́lọ́run máa fi kún, á ti gbé yín pọ̀ náà. Bó ṣe gbé bàbá wa Professor Wálé Akíntọ́lá àti Wálé Adéníran, ó lẹ̀ wọ́n pọ̀ láti ilẹ̀ ni. Ó gbé Sunday, ó dá dúró ní àbẹ̀rẹ̀ Sunday ó dá dúró tí ẹ ní. Bẹ́ẹ̀ náà ni Unity dá dúró. Mo pe òwe kan nínú show mi tó kọjá. Mo dẹ̀ tún máa ń gbọ́ lẹ́nu bàbá wa Sunday Igboho tó máa ní kọ́kùnrin réjò ká pa, kóbìnrin réjò, bó ṣe ọmọdé ká ní kéjò má ti pààyàn àbí kó géèyàn jẹ. Gbogbo yín wá gang up lórí obìnrin kan. Ah! Ojú gbà mí ti fún yín, it's a shame. Kí ló rà ń gbà yín? Èló lẹ fún? Ṣó gbégbá bára wájú gbogbo yín? Ṣó tọrọ owó rí? Àbẹ fún lówó ń kọ̀rọ̀ rí? Ariwo kí ilẹ̀ Yorùbá dá dúró yìí, lòun náà ló tàwọn náà lára ló fi dìde. Bọ́lọ́run ṣe gbé dìde lẹ́yìn ọ̀nà tiẹ̀. Ẹ fẹ́ gba ohun tó gbé dání, ẹ fẹ́ gbà dání. Bọ̀ kò yé yín, ẹ lè rí gbà. Máa kọ́kọ́ sọ fún ẹ lè rí gbà. Ká kọ́kọ́ gbàgbé yín, ẹ lè rí gbà. Mo fẹ́ enlighten àwọn ọmọ Yorùbá ní àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ pé kò bójú mu. Injustice, incapability of leadership, a ní. Nígbà táwọn miscreant yìí tán pera wọn ní media yìí, àròpọ̀ rẹ, bàbá àrò gbogbo wọn yẹn tán kóra wọn jọ, ọmọọba àlànà gbogbo wọn pátápátá, Almoruf àtàlùkò gbogbo wọn tí wọ́n ń sọ̀rọ̀ sí ẹni tẹ́ pè ní leadership ní forefront nínú Yorùbá nation. Kó lórí wa dẹ̀ máa sọ̀rọ̀ nǹkan, kó lórí máa sọ anything pé ẹ stop ẹ. Bàbá àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́nà wì. Èmi ò, I don't take side on anybody, but tí n bá rí pé something is injustice, I'm ready to say it out. Correct. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n lọ́nà fi dá ilẹ̀ ìfẹ́, kò ń ṣe ilé ìfẹ́ yẹn, ilẹ̀ ìfẹ́ náà wí.
Àbá, ẹ fi jóra yín wò. Ẹ̀yin obìnrin kan tọ́lọ́run tún yọ̀ǹda fún wa, gbogbo yín dẹ̀ tún ẹ bẹ̀rẹ̀ sí ní takò. Tí ò dẹ̀ ra gbá wa, tó bá ẹ fún lówó, kò béèrè wọ sísí o. Kò béèrè sísí lọ́wọ́ yín, ẹ dáwó sí lọ́wọ́ o. Ó kàn gbá ìdí àwa ni o. Bí kò náà fi ran òun lọ́wọ́. Gbogbo wa pín ọ̀tẹ̀. Wa pín ọ̀tẹ̀ léya Onítìrí lólórí. Ah, kò dáa. Ọlọ́run á bínú sí yín. Ìyá Onítìrí parọ́ o, kò parọ́ bọ́ bẹ́ẹ̀ ṣe ṣe yẹn. Ah, Ọlọ́run ò fẹ́ rárá. Kò dáa. Ọlọ́run ò fẹ́ rárá rárá tọ́ ẹ gbà bẹ́ẹ̀. Àbòsí náà pè yẹn, ìlara dẹ̀ tún ni. Bọ̀ kí ló dé? Kí ló fà á? Kí ló dé? Kí ló fà á? Ọmọ Yorùbá, kí ló dé? Kí ló fà á? Ẹ já orí wa náà. Kí ló dé? Àbá, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá rárá. Ẹ kí mi ò ṣe fídíò láti ìgbà tí gbogbo ẹ̀ táwọn dára tí kọ́kọ́ ṣe yamayama gbogbo wọn yẹn. It's a pity pẹ̀lú gẹ̀ẹ́kan náà tó send VN, princess, gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹ kí mi ò sọ̀rọ̀, mo kàn dákẹ́. But mo expect kí leader wa kan jáde kan sọ pé no, ẹ̀yin ọmọ ẹ stop yóò ṣe nonsense ẹ ní ọmọlúàbí ni wá, tó máa ń pariwo fún wa lójú ẹwọ ọmọlúàbí, ọmọlúàbí ni wá. Kò sáwọn ọmọ àwọn eléyìí tẹ kó jọ yìí, ṣáà ìwà ọmọlúàbí làwọn eléyìí wù? Ṣé àìtó èèyàn pèèyàn ni Onítìrí ni àbí báwo? Níwọ̀nba ẹsẹ̀ tó ti gbé nínú Yorùbá Nation yìí. Ẹ̀yin tẹ́ ti kú sọ́nà tán, tí iná eérú yín ti fẹ́ kú tán, tó dé tó bu petrol sí, tó tún padà jò. Lẹ wá dìtẹ̀ mọ́ gbogbo yín báyìí. Bàbá, ẹ bẹ̀rù Ọlọ́run. Má sọ fún yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣé rí láyé, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ló ní ìdájọ́ lọ́dọ̀, but ẹ bẹ̀rù Ọlọ́run. Ìwà tẹ́ ń gbé yìí pẹ̀lú owó tẹ́ ń gbé yìí kò dáa. Ṣé rí, ẹ jẹ́ kí n cut ẹ̀, má ṣe ní kéékèèké. Ṣé rí, ẹ ń cut ẹ̀, ṣé rí Onítìrí tí gbogbo wọn lára ẹ̀, mostly bàbá àrò, àròpọ̀re, ọmọọba àlànà. Òun mo ti sọnù fíìmù ọjọ́, òun ni Onítìrí, àwọn ni Onítìrí kọ́kọ́ bá nǹkan ṣe account. But ìyá yẹn rí pé bọ́n ṣe ń ṣe yẹn pé kò bá òun lára mu, àwọn eléyìí ò ní jẹ́ kí iṣẹ́ òun yọ. Ó ti rí àwo ìlara lára wọn, ìdọ̀tí lára wọn, ó dẹ̀ withdraw. Ó ní gbogbo ọmọ àròpọ̀re yẹn. Òun ló ń bá Almoruf pín gbogbo VN tó ń pín kiri. Mo ní ṣe screen ẹ̀ lọ́wọ́. Àròpọ̀re ló ń pín, ìwà náà tó ń pín kiri. Rúsídálà àròpọ̀re láti lábẹ́lẹ̀, ó ní ìlara ẹ̀dá tẹ́lẹ̀ wò yẹn tó ń ṣojú ayé ní ṣùgbọ́n yẹn, ó ní ìlara ẹ̀dá tó tò sí, òun ló ń da gbogbo ẹ̀rù lábẹ́lẹ̀, òun nìkan wọn àtọmọ borí owó torí ìlara. Mi mọ reason, mi mọ reason tọmọ bá lànà gan máa fi join ẹrù wọn. It's a pity. Wọ́n ní nǹkan láyè kéèyàn mú iná kó fi jó rẹ̀ wò náà kó tó fi jó ẹlòmíì wò. Kí ni ìyá yìí gbà láǹgbà gbogbo yín? Kí ló ṣe fún yín tẹ́ dìtẹ̀? Ẹ wá gbé ọmọ àṣà dára yẹn, ẹ gbé bọ́ta kó máa bẹ̀rẹ̀ sí ní búyẹ̀, ẹ instigate ẹ̀. Oh, it's a shame. It's a shame. Ọ̀tọ́ mo sọ, it's a shame. Màá sọ tó mo, it's a shame o. It's a shame on the leadership. It's a shame on the leadership. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àgbà máa ń tó lé ni. Àgbà máa ń tó lé ni. Màá ṣe sample kan. Ó dàbí kẹ́ lọ́mọ ńlé, kẹ́ lọ́mọ kéèké mẹ́ta. Kí bàbá dẹ̀ jókòó, kó dẹ̀ rá ọmọ yẹn tó ń jà. Torí ọmọ eléyìí kékeré yẹn tó ń na àgbà, tí ó dẹ̀ dá sí. Nígbà tágbà wá nà án, ni bàbá ń pariwo. Bọ̀ nígbà tí ọmọdé yìí, nígbà tó ń bẹ̀rẹ̀, tó ń pariwo, gbogbo ẹni bàbá yìí rí. Ó sọ pé ilé ayé yìí, kí èèyàn máa finá jó rẹ̀ wò. Èèyàn tó bá jẹ́ tó sin Ọlọ́run, tó gba Ọlọ́run gbọ́, anything injustice kò yẹ kó máa wà ń díẹ̀. Màá sọ tó fi injustice kò yẹ kó máa wà ń díẹ̀. Kí Onítìrí bá ṣe nǹkan tí ò dáa, injustice, I'm going to tell her. Life mi nìyẹn. I'm going to tell her straight off. But ẹ̀yin, ẹ ti máa ń wà gullible jù. Nǹkan tó kó ní Yorùbá sóko ẹrú over 60 years, òun lẹ tún bẹ̀rẹ̀ yìí. Àwọn ọba Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọba wa, bàbá wa ni wọ́n. Àwọn náà decide tó ń tà wá fún Britain, tó ń tà wá fún òyìnbó. Àwọn náà kó wa lẹ́rú tó ń tà wá, àwọn ọba wa yìí. Ah, àwọn ọba wa orí ẹ̀ náà lẹ tó fẹ́ bẹ̀rẹ̀ yìí. But mo fẹ́ wake up ọmọ Yorùbá pé a ti kọjá gbogbo level, that way of thinking, no mindset la rò pé bóyá Yorùbá nation yìí fẹ́ bá dé. Bí mi ṣe nǹkan tó mi fi tẹ̀lé pé no mindset ló yẹ kó bá dé. But mo rí pé gullible and all those miscreant way of living yẹn, ó dín wọn in a modern way lọ́kàn tó gbé wọnú ẹ̀. For me it's just a shame. Má sọ̀tọ̀ fún yẹn, for me just bàbá wa sọ̀rọ̀ tó dáa. Mo rí fídíò tó ń ṣe last tó ń sọ̀rọ̀ tó dáa, but ẹ láàárẹ̀ ẹ pín rè, ẹ láàárẹ̀ ẹ pín rè. Àbá ọmọ tẹni kó wá jẹ kó ń gbọ́n ṣọmọdé, òun gbọ́n ṣọmọdé. I mean, I don't want to go in detail because bàbá ti dàgbà ni, bàbá ti dàgbà, ẹ gbà bẹ́ẹ̀, bàbá ti dàgbà ni. Bàbá ti dàgbà, ẹ já gbà bẹ́ẹ̀. That is a pity. It's a pity. It's just nígbà mo wẹ̀, nígbà tó mi ò lè jáde because I was just perplexed pé kò sí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀, ká má rí àgbàlagbà tó máa dá sí, tó máa sọ̀rọ̀ sí. Àbá kò dáa, má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Gbogbo bó ṣe ń lọ ló yà wá náà. Gbogbo yín tẹ̀ ń pariwo ẹ ní kíní information yóò ní tìrí àgàwà àlùmọ̀rúfù wa àti dára, gbogbo yín ẹ kóra yín dà sọ, ẹ ní ọkàn, ẹ ní ọkàn, wàhálà ẹ jẹ́ tán, ẹ jẹ́ tán, ẹ máa run, ẹ máa run, ẹ máa run, ẹ máa run ra yín ní ẹ lè run lẹ Yorùbá. Yorùbá nation máa gbà. Ẹ wo gbogbo game tó ń play tẹ́ẹ̀rí tó ń ṣẹlẹ̀ yìí. Ọmọ Yorùbá, ìmáa sọ fún yín, wọn fẹ́ kí rally wáyé. Máa sọ ẹ lọ kú dànù. Rally yẹn, wọ́n ṣe máa block rally náà wá nítorí ẹ̀ kan gbájúmọ́ wọn gbájúmọ́ ọ̀rọ̀ unity ní gbogbo wọn gbájúmọ́. Ah, oh my God, it's a pity. Yorùbá àti miss road, àti miss road, àti miss road. Àwọn miscreant ló dẹ̀ wà ń bẹ́ẹ̀ sìn. Ẹ̀rù gbogbo wọn tó wà ní media, miscreant gbogbo wọn, gbogbo wọn. Ẹgbẹ́ yẹn ṣe máa send VN káàkiri, máa sọ̀rọ̀ yamayama. Ẹ̀yin tẹ́ pé ẹlòmíì gan unity ló lè gbà ní driver. Ìwọ ọlọ́dẹ Washington tó ń pẹ́rẹ́ lọ́lọ́pàá, òfò ọmọ àlè yìí, ìwọ lẹ́nu ẹ àti ìwọ dára ọmọ àṣà yìí àti ìwọ ọmọ borí, ọmọ borí nonsense wà láyé bàjẹ́ lẹ́nu ẹ. Gbogbo yín àtàwí kónkó, ẹ̀yin lórí burúkú èèyàn. Ah, ọ̀dàlẹ̀ ní gbogbo yín. Ṣẹ́rí nǹkan tí gbogbo wọn tó máa búra yẹn, wọn sọ pé kó má gba Yorùbá nation, but òṣì tó ń ṣe Nàìjíríà yẹn náà fẹ́ jẹ nílẹ̀ Yorùbá, kó já àwọn èmi èmi èmi. Ṣẹ́rí tó bá ń ṣe Yorùbá nation, tó bá ń fi ohun tó fẹ́ jẹ́ tó máa jẹ́ inú ẹ̀ síwájú, bọ́n máa ń ṣe lélẹ̀. Àwọn ilé tẹ́ ẹ̀ rí tán kọ́ra media yìí, ohun tó ń fẹ́ jẹ́ tó ń fẹ́ jẹ náà wá, tó fi dórí ọ̀gá wọn, bàbá òsè nìyẹn, òsè nìyẹn ní àbá 75 years tí ò mọ tó ń ṣe. Àwọn tẹ́ pé jìbìtì kọ́ máa farun wájú pọ̀ mọ́ ti pàkọ́, ó ti kó, ó ti mo sọ ó ti kó cancer ràn gbogbo wọn. Ilé ló ti ẹ̀ wọ́ sí jẹ́ tó ń pè ní Dr. Sabi yẹn, very very useless. Mi ìtẹ́pọ̀ mọ́ yẹn useless tó báyìí. Orúkọ máa ń dé ìjáàbù lásán ni, àti èèyàn burúkú ayé àtọ̀run ni. Kó má lo common sense, ó dẹ̀ ní ó ka Quran. Ah, it's a shame. Ó dẹ̀ ń pèrè ní Dr. Sabi, wàá wé ìjáàbù sórí ẹ̀, àbórùn ló fi ń jọ máa wé ìzàrà àti bóyá Muslim ni ẹ. Ah, gbogbo yín àsán ó fi ìwẹ́ pamọ́ sórí sábẹ́ ìjáàbù ni. Ẹ̀ nígbà tó lò jáàbù náà ti ń lo pancake. Nígbà tó tún yá, ẹ̀ tún wá kóra yín jọ, ẹ wá lọ ní ẹ lọ ń gbé fake búra bọ́ta. Àtẹni tó búra fún yín, àtẹni tó ń ṣe búra. Gbogbo ilé yóò dáa. It's just a game. Ẹ lè trap anybody. Gbogbo ọmọ sọ pé tí ń ti politics bọ̀, àwọn politician ló máa ń play game báyẹn. Náà sòtọ́ fún yín, politician ló máa ń play game báyẹn. Ẹni tó wá búra fún yín, àwọn tẹ́kẹ́ ńgbà tí nǹkan lè tó nídìí warrior tó ń ṣe gbogbo ẹ̀, Àwọn mélòó náà búra fún tó ń fẹ́ dira fún tó ṣiṣẹ́ nu gbogbo wọn? Ṣèbá àrí wọn gbà ta kó àwọn èèyàn lọ fún lọ dira fún wọn. Àwọn ní ẹ̀ ń gbọ́ lé ògùn ògùn. Ṣe rí tọ́lọ́ fi jù yín lọ, ó pọ̀ gbọ̀nràngbọ̀nràn ni. Afa Akeem, God bless you. Yẹn Afa Akeem tó ń campaign tó wà Nàìjíríà yẹn, máa tó wà lọ́sùn yẹn. Afa Akeem, God bless you. Ẹ ní pé kan tẹ ṣe yẹn ṣá, bí báwọn politician ṣe wọ́n ó dà pé kán rí Afa Akeem yẹn sìn, kán wá pajá, kán ròsè, kán ní ká Afa Akeem wá jẹ́ over his dead body. Ìmọ̀ nǹkan téèyàn ò lè ìgbàgbọ́ ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ti sọ ní ṣòro, mo ní ìbúra yẹn, mo ní mi ò discriminate lé lórí. Ẹni tó bá fẹ́ búra kọ, ẹni tó bá fẹ́ búra, ẹ filẹ̀. But ẹni tó búra ń gan gan, àìmọye àwọn tó ń ti búra tí the same man tó wá búra fún wọn yìí tó ti búra fún tẹ́ gbogbo wọn ti wà ní PDP báyìí. I have the pictures here. Tó ti wà ní PDP. Ṣé ìbúra fake tí gbogbo tó ń da padà yìí, tó ń tanra yín, lè wọ́n kóra yín jọ, lè ń ṣe yà, lè wọ́n ṣe yòlòyòlò lórí social media? Ah, wọ́n ń ṣe balabala bolobolo gbogbo yín. Ah, èmi rò pé àwọn Yorùbá race á ti mature ju gbogbo level yẹn lọ. Apart from that one, bàbá ẹlẹ́bùbọn ó búra fún heritage. Ẹ tí wọ́n lọ búra, ẹ lọ sáré create mi nígbà tó ṣe ní refuse láti má búra, ẹ wá sáré lọ create mi. Bẹ́ẹ̀ ṣe nígbà Máyégún náà nìyẹn, bẹ́ẹ̀ ṣe nígbà central account nìyẹn, nígbà tó mìíràn, nígbà tẹ́ ẹ kú ẹ ṣe rí ẹ̀yin ìlànà ẹ ti lànà, because kò kí sọ̀tẹ̀ dáwọlé tó yọjú sí rere. Ẹ point kan ẹ̀kọ́ tí bọ̀ ẹ̀yin ìlànà ti ṣe tó ti yọjú sí rere. Mo challenge gbogbo yín. Ẹ point kan ẹyọ kan tí ìlànà ti ṣe tó yọjú sí rere. They have no vision and they have no mission. Gbogbo ceremony tó ń ṣe pẹ́pẹ́pẹ́, ẹ wo, ẹ jẹ́ n sọ fún yín, àìtí ní good driver. Èmi á sòtọ́ fún yín o, we don't have good driver. Òótọ́ lẹ̀ ń gbọ́. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó jẹ́ bànújẹ́ fèmí pé gbogbo èèyàn máa gang up báyìí lórí obìnrin kan tí gbogbo tó náà ń support yín, tó ń support kí Yorùbá Nation kó lè kúrò ní oko ẹrú. Ẹ wá gang up against ẹ. Àbá ẹ fi náà jóra yín wò ó, kò dáa. Ṣe bẹ́ẹ̀ náà lọ́mọ ẹ níyàwó ńlé? Ah, tó bá ṣe pé ọmọbìnrin yẹn lágbára ni, ẹlòmíà ti give up. Bọ̀ yín kọ́ lọ ẹran ẹni tó ràn ju gbogbo yín lọ, ẹni tó ràn ju gbogbo yín lọ. Ẹ gbà bẹ́ẹ̀, ẹni tó ràn ó ju gbogbo yín lọ. Ẹ jẹ́ ń já yín sí. Ṣe rí 2023 yẹn, ibẹ̀ náà ń tì wá lọ. Òótọ́ lẹgbẹ́ rẹ̀, 2023 náà fọgbọ́n fàdílé. Ẹ rí pé wọ́n polówó rally tí bàbá Sunday Igboho fẹ́ ṣe, wọ́n ibẹ̀ náà fọgbọ́n, wọ́n fọgbọ́n, wọ́n fọgbọ́n ẹ̀ nínú wọn kan sọ̀rọ̀, gbogbo wọn lẹ́wọ̀n mìíràn wọn ní sọ̀rọ̀. Ṣé dé eléyìí tán ṣe ní New York yẹn, ó tán. Ẹ rí wọn fẹ́ sọ̀rọ̀ débẹ̀, but they will be forced to say pé mega rally yẹn, awareness mega rally yẹn, ó máa wáyé nílẹ̀ Yorùbá. Wọ́n wá ń play game. Ah, wọ́n máa pa wọ́n ní àwọn èèyàn máa kú rẹpẹtẹ. Game táwọn politician àtàwọn ọba yẹn pé kábàá lè máa pín, because nǹkan táwọn fẹ́ nìyẹn. Tẹ́ bá lọ wo fídíò tí voice note tó ń pè ní leakage tíṣẹ̀ tí màá ṣe, ó ti sọ gbogbo ẹ̀ tán. Àwọn àgbààgbà Yorùbá yìí, wọ́n ti pàdé pọ̀ mọ́ Fúlàní tọ́jọ́ wọn máa gbalẹ̀ wa lọ, kọ́ máa jẹjẹkújẹ tó ń jẹ lọ. Ibi táwọn bàbá wa, àwọn bàbá leader wa, ibi tí wọ́n ponú sí, táyé wọn bàjẹ́ dé, wọn mọ̀ pé àwọn ta ìran wọn, wọ́n fẹ́ pa àwọn Yorùbá rẹ̀ ni. Láwọn bàbá tẹ̀ ń wò yìí, Ọlọ́run dẹ̀ ní fèrè fún gbogbo yín. Ṣe rí plan tó ń ṣe ni pé Ìgbò á lọ, Yorùbá àti Fúlàní wọn wá lẹ̀pọ̀. Ẹ ṣá ẹ lọ gbọ́ voice note ìṣẹ̀tí mi. I don't need to play. I think many people have, I mean, mo ti distribute ẹ̀ gan. Just the fact, àwọn ọba yìí àtàwọn bàbá àgbà yòyò, àwọn Ọbásanjọ́, gbogbo wọn, game tó ń play nìyẹn. Wọ́n dẹ̀ ti wọlé sí wa lára nínú Yorùbá Nation. Wọ́n mọ̀ pé tí election yẹn bá ti take place, kò síbi tá à ń lọ mọ́. Òun ni game tó ń tọ́ pé wọ́n ẹ tí Sunday Igboho bá ṣe rally, èèyàn máa kú gan, wọ́n máa pààyàn gan, wọ́n máa ṣe kíní kan. Ẹ wọ́n ń dẹ́rù báyìí. Wọ́n ti mọ game tó ń play ni, tó ní kó máa sọ káàkiri nìyẹn. Òótọ́ mo sọ fún yín, tó ní kó máa polówó káàkiri, kó máa fi yẹn convince àwọn èèyàn. Ah, tí Sunday bá jáde, wọ́n á bọ́ǹbù, wọ́n á dá kíní kan. Ọgbọ́n kí 2023 yẹn lè wọlé ni. Òun ni game tó ń play.
Wọ́n ti set ẹ̀. So àwọn Fúlàní ẹ̀ ti fọkàn pé ok, ẹ̀ máa rí ẹja ṣe bẹ́ẹ̀. Wọ́n ti set ẹ̀ pa permanent. So Tinubu wà náà tó ń tà Ọbásanjọ́, gbogbo wọn àtàwọn báyìí àgọ́ onírìṣà yẹn. So wọn fẹ́ ká lọ, wọ́n fẹ́ ká wà ní oko ẹrú ni. But màá sọ pé Ọlọ́run ju yín lọ. Òun ni màá yìí máa sọ kinní kan, respect to Onítìrí. I don't know her, but wọ́n ní tí wọ́n bá lajú sílẹ̀, tí wọ́n bá rí nǹkan tí èèyàn bá ń ṣe, ìyẹn á lè tẹ̀lé judge yẹn pé okay, idea tó mú jáde. Ṣé motivation word tí wọ́n máa ń fún wa lásán, encouraging word tó máa ń encourage wa lásán, ọ̀rọ̀ ẹ̀ lásán tó máa ń fáwọn èèyàn ní relief lásán, it's enough. Kó tẹ̀ máa parọ́ fún wa lásán, tó tẹ̀ ń fún wa ní hope yẹn lásán, it's just a blessing. Ṣebí Yorùbá Nation tí gbogbo wọn ń pariwo, wọn pa náà ń ṣe Yorùbá Nation, ṣebí wọn ò mẹ́kó máa pariwo tó ìṣèbá náà kàn fẹ́ fi mọ́ máa ń gbawó ní lọ́dọ̀ federal government ká tẹ́ bá ti fún wa ní a máa gba Yorùbá Nation tó máa tún fún wọn lówó tí o gbà tún parẹ́ àtúngbọ́ Yorùbá Nation tó ti ṣe for the past 60 years àbí èlò, how many years tó ti bẹ̀rẹ̀. Ṣebí wọn náà pé ló fi dodidi náà, ló fi dodidi. Mo ti sọ ní ẹ̀kọ́, none of them expect pé ó máa là mí laka débi tó dé. They were shocked. But wọ́n á mọ̀ pé èròǹgbà Ọlọ́run ó yàtọ̀ sí tènìyàn. Ọlọ́run lè lù ẹ́, kó wá rò pé bí Ọlọ́run á lù ẹ́ tán, you can do whatever you want. Ọlọ́run ọmọ ọba òkè ni o, wàláì kò sẹ́ni tí ò lè mú wa lẹ̀. But Ọlọ́run máa jẹ́ ká Ọlọ́run máa ń ṣe nǹkan, ọba ṣe kan torí ìkan ni. Ọba mi tó ti mọ gbogbo ohun tó máa ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ bóyá tó gbọ́ ẹ̀ láti ilẹ̀. Máa fún yín sample. Ẹ jẹ́ àsọ Gani Adams nígbà tó ń pa Yorùbá Nation tó ní wọ́n pààyàn nígbó. Ṣebí Gani Adams jáde, ṣe bóun lórí kínní? Ẹ wo ẹ̀nà ìbútọ́ ló ń gbé lómi gbé jáde. Mo kò fi sí sample ni. Kò sí kó mo fi yọ Gani Adams. Ó ní reason tẹ, ó ní ọba Lamido fóun ní go ahead. That's all, that's his problem. Who cares? But èmi àwọn èèyàn ń lọ. Lọ́lọ́run ṣe gbélé dìde. Ọlọ́run gbé bàbá náà dìde. Ṣe ló ní ìrìtì tó jáde yẹn? Ẹni tó bá mọ bí Ọlọ́run ṣe ń ṣe nǹkan ẹ̀, ọba ètò lọ́lọ́run. Ọba ètò lọ́lọ́run. Ó yọ Ọlọ́run. Bí ẹlòmíì tó máa tó jáde tó tún jù nítorí ẹ̀ mọ̀ rárá. Bọ̀ ìṣesí yín tẹ̀ ń ṣe lásán, Ọlọ́run má jẹ́ kí Ọlọ́run yọwọ́ lọ́rọ̀ Yorùbá Nation. But èmi sọ pé ẹkún àti igbe àwọn ọmọ Yorùbá tó ń sunkún tó ń kú, Ọlọ́run tẹ̀ ní yọwọ́ kúrò lọ́wọ́ Yorùbá, ó máa gbà, ó ti gbà already, ó ti gbà. Níjẹta, kí lè ní ní Thursday, bóyá Tuesday, ṣé Tuesday àbí Wednesday, meeting kan lọ lábẹ́lẹ̀, wọ́n fẹ́ close the òmìnira account. Wọ́n ní kán lọ pull it down, òmìnira account. Ká ní ẹ ṣe ni, ká ní ẹ ṣe, ká ní ẹ ṣe ni, ẹ bá tẹ̀. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, ẹ bá tẹ̀. Ṣé rí, ẹ jẹ́ n ṣàlàyé fún yín gbogbo ọmọ Yorùbá. Ṣé ní yóò ní ti gbogbo wọn lára yìí, wọ́n kàn lára woman lásán ni o. Èèyàn gbà ìdí àwà. Ẹ sọ pé ẹ ti ń ṣe petition tí ń tá àrójútùú tá àrí díẹ̀. Ìyá yìí dé, ó yìn ṣe tiẹ̀, ó lọ́n dẹ̀ fún ṣe, ó rí ṣe. Ṣé nǹkan ti ń sìn, ó rí ṣe. Nígbà tó yá, ohun tó tọ̀nà gbé lọ, ó ti mọ̀ kan tó kàn next, ó ní security account ló kàn. Security, ẹ máa gbọ́ ẹ̀yin èèyàn mi o, security account ìyá yẹn ò ní ọwọ́ ń bẹ̀ rárá. Ó pe gbogbo àwọn tó ń wà ní tó ń ṣe Yorùbá Nation wa, òun nídìí account. Ibẹ̀ ló ti kọ́kọ́ pe bàárò, bàbá àrò àti ọmọọba àlànà àti àròpọ̀ orí àròpọ̀ ìyàpò àròpọ̀ òṣì yẹn ní ẹ̀bà bọ̀bọ̀ òfò yẹn, bàbá àdánù, àwọn lórí burúkú èèyàn, àwọn onínú bàjẹ́, àwọn tó fèrè fọmọlá kejì tí kò bá ti jẹ́ ti sọ wà kan fọ́ kan ba ilé tó kù jẹ́ ni. Wọ́n mi pé ìbùkún Ọlọ́run ló mú yàn là, Ọlọ́run ló ń gbéyàn dìde, ọba mi òkè ló ń gbéyàn dìde, kò sẹ́dá náà, kò sóògùn náà. Níyà ìkọ́kọ́ fẹ́ ṣàkáǹtì ọ̀rọ̀ ìkọ́mọ ti sọ ló fẹ́ ṣàkáǹtì pẹ̀lú, ó dẹ̀ rí pé ọ̀nà ọ̀dọ̀ ó dẹ̀ yẹra fún ẹ̀ nínú.
Ló fi òkè ẹ lọ bá mi wá ẹlòmíì tó máa ṣe account. Kán dẹ̀ ṣí. Ẹ ṣí account ẹ̀ kó kàn jẹ́ òmìnira kan ẹ ṣí. Gbogbo àwọn tó ń ṣí yìí, PA bàbá wà nù wọn. Gbogbo àwọn Gani Alágbàlá wà ń bẹ̀, gbogbo wọn, gbogbo nọ́mbà account yìí. Káṣí pé bóyá àwọn tí màmá lélẹ̀, màmá ò ní ti ẹni tẹ́ bá ti bá ẹ lọ ṣí, ẹ kàn fẹ́mi l'account yẹn ni. Security account òmìnira. Ó tán. Iṣẹ́ tó ń gbé lóhun ló ń ṣe iṣẹ́ tiẹ̀. Kí ló wá fà lára? Iṣẹ́ tiẹ̀ tó ti ń ṣe, mo ti sọnù fídíò mi sábà pé àìmọye tó ti gbélẹ̀ tẹ́pẹ́lí kejì wa tó ń fàfà sẹ́yìn fúnlẹ̀ Yorùbá, fún àti gbòmìnira ilẹ̀ Yorùbá tó ń fàfà sẹ́yìn, leakage ti pọ̀ jù, mo ti sọ́rí. Ó fẹ́ tó five leakages. Ìyá dẹ̀ withdraw pé kí I don't want all this leakage because stress ló ń jẹ́ fún ìyá yẹn láti máa padà lọ again. Sorry. So tẹ́yìn bá mọ̀ ẹ́ pé ẹ mọ ibi tẹ́ ẹ ń lọ, tẹ́ ẹ ń pariwo Yorùbá, tẹ́ ẹ mọ̀ ó kẹ́ ẹ ṣe ilé tọ́nà fún yín, kẹ́ máa follow ẹ lọ, kẹ́ máa ṣe ẹ fìyà yẹn lẹ̀. Mo ti sọnù fídíò, ẹ fìyà yẹn lẹ̀, ẹ ṣe ti yín. Ẹ má kókò kí lẹ́yìn dandan tó ní kó mú tọwọ́ ẹ̀wà tẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ fún sẹ́yìn lẹ ránṣẹ́ ni? Ẹ ṣe ti yín. Kí ló rà ń gbà yín? Idea tó múlẹ̀ account yìí, òun ló gbà account yìí lẹ̀, òun ló má idea account yẹn wá. Ó mú nǹkan tó náà ní kóun fi ṣe, nǹkan tóun fẹ́ fi ṣe tó fi ní kán ṣiṣẹ́ account yẹn lẹ̀. Ẹ wà ń bẹ̀, ẹ̀yin dókítà, lọ́ọ̀yà, jẹ̀kúrẹ́ dí gbogbo ẹ̀ tẹ́ kóra yín jọ síbẹ̀. Ẹ bẹ́ẹ̀ ní vision, ẹ̀ ní mission. Bó ṣe máa já sí yín lọ́wọ́ lẹ́ máa wá kiri. Tẹ́ máa fi wípé bàbá oúnjẹ àwọn fíríjì bàbá kò sóúnjẹ náà, ẹ máa dáwó káàkiri inú gbogbo group káàkiri fún bàbá kiri. Ọ̀rọ̀ ń bọ̀ tẹ́ bá ṣọ́ra yín. Ẹ wò, ọ̀rọ̀ wà nílẹ̀, ọ̀rọ̀ bọ̀, à ń ṣẹ́kù ni. Mo tọ́ mo sọ pé à ń ṣẹ́kù, mo sọ fún yín tí proof wà lẹ̀. Àìmọye owó. Ẹ wò, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín. Gbogbo ẹ̀ tán ti tẹ́ ń ṣe tẹ́ ẹ ní lè jẹ́ tán. Ẹ gbà mí sọ fún yín, ẹ ní jẹ́ tán. Ẹ gbà bẹ́ẹ̀ gbogbo yín. Ẹ wá ń ṣe rábaràba, ẹ wọ ọmọlúàbí, kẹ máa sún, kẹ dúró ní òótọ́. Àbá tó máa ń tìyẹn yín ò ní làákàyè ni. So account ẹ̀ mọ́ṣẹ́ ní kan lọ mú wálẹ̀ nìyẹn. Ìyá yẹn ò ní kò ṣe signatory sí account yẹn. Ọmọbìnrin kan ló dọ̀rọ̀ tí mo sọ ìjẹta, ẹni ní Thursday, ọ̀rọ̀ Tuesday, Wednesday mo sọ. Obìnrin kan ló ní láíláísẹ́, ẹ lè work, ẹ lè drop account yẹn. Wọ́n náà ṣe meeting, wọ́n náà fẹ́ drop kan pull down account òmìnira. Ẹgbẹ́ dára náà sọ bẹ́ẹ̀ lórí show. Plan wọn nìyẹn pé kán lọ pull account òmìnira down. Ẹ ń dọ́ pé ìyá yẹn kọ́ ló wà ń di ẹ̀. Àwọn ọmọ Yorùbá tí gbogbo wọn tó ń ṣe Yorùbá yẹn náà wà ń bẹ̀. Ìyá yẹn ò sí ń bẹ̀, òun kàn ní account ní dasọ̀. Àwọn náà wà ń di ẹ̀ o. Gani Alágbàlá lè testify, ó lè testify sí. Ó wà nínú wọn pẹ̀lú àwọn dá lady pa bàbá, gbogbo wọn wà ń bẹ̀ nínú òmìnira account. Wọ́n jọ ń ṣe meeting pẹ̀lú òmìnira account pẹ̀lú bàbá. Wọ́n wá ní kán lọ pull òmìnira account down. Èmi sọ kálẹ̀ dán òun ẹ̀ bá jẹun bí pa ń ṣe yarí ẹ̀ pé láìkóso ẹ̀ kọ́nà accountant wọn sọ́rí bóyá yarí ẹ̀ pé láíláí, ẹ̀yin lẹ́ máa lọ, ẹ lọ withdraw signatory kúrò nínú account yẹn. Account yẹn máa exist, ẹ lè dá, ẹ lè mú wálẹ̀. Ẹ jẹ́ sọ mi kálẹ̀ ẹ try, ẹ gbìyànjú ẹ ni, ẹ máa jẹ tán bẹ́ẹ̀, máa bà nǹkan jẹ́. Nǹkan tó wà ń bẹ́ẹ̀ mo sọ yẹn, ẹ máa bà nǹkan jẹ́. Bàtà bẹ́ẹ̀ náà níbi tí ò dáa. Ẹ gbà mí sọ fún yín, á bà yín níbi tí ò dáa. So lọ́kàn ṣá, lady accountant yẹn bó ṣe yarí yẹn pé sáì, ẹ̀yin lẹ́ máa withdraw as a signatory to that òmìnira account. Òmìnira account wọn máa continue. Within 2 days nísìnyí, changes wọn wà nínú òmìnira account, but òmìnira account yẹn máa dúró pam síbẹ̀, ó máa dúró síbẹ̀. Wọ́n ti ẹ jẹ́njẹ́, wọ́n ti náà fẹ́ lọ sí another security account o. Ẹ jẹ́ ń já yín sí, wọ́n ti náà fẹ́ lọ sí another security account. Òní plan tẹ́ máa gbọ́ next move ń sìn. Wọ́n ti lọ sí security account míì. Ṣé rí nǹkan tí ò tó nǹkan? Kí ló ń ṣe yín? Irú lára ọ̀lẹ́ ní tẹ́fẹ́ tó tẹ́ jóye oyè bàǹkan jẹ́. Ẹ wá tún ṣe, ẹ wá rẹ pọ̀. Ah, kẹ mú ọmọdé, kẹ ẹ fẹ́ bá kẹ bá tìyàn jẹ́, kí gbogbo ẹ dàrú. Ah, politician ló máa ń ṣe báyẹn. Politician ló máa ń lé kejì kó kí tiẹ̀ bàjẹ́, kó orúkọ ẹ bàjẹ́, kí gbogbo ẹ dàrú, kó má rí ṣe. Oníwà tẹ́ ẹsẹ̀ tẹ́ ń gbé yìí. Ìgbà Máyégún the same ni. Ah, wo, it's just a pity pé direction tá à ń lọ yìí, èmi ò rí sí o. Ẹ gbà bẹ́ẹ̀, mi sọ fún yín.
But òtítọ́ ló máa lékè o. Òtítọ́ ló máa lékè irọ́ o. Òtítọ́ ló máa lékè alábòsí. Òtítọ́ ló máa lékè ọ̀dàlẹ̀. Because kí lóbìnrin yìí ṣe? Ẹ contribute fún, kò gbégbá owó pé ẹbí ń pa àwọn, kò sóúnjẹ inú fíríjì wọn, kò pariwo yẹn, kò ní kẹ́ dáwó fóun. Ẹ tẹ̀lé, ẹ lè ṣe náà, òótọ́ mo sọ fún yín, kò ẹ kálẹ̀ dán wo ni mo ti sọ fún yín. Ẹ̀yin sọ pé ẹmọ̀ kan pa yọ ní tìrí, ẹ mọ anything, ẹ gbàgbé òṣì. Tí n bá ti tu yín lẹ̀ fún yín, ẹ gan ẹ yanu, ẹ ní lè panu dé. Kí lẹ̀ ń sọ yìí? Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ pé ẹlẹ́mọ̀ kan pa yọ ní tìrí, kí lẹ̀ mọ̀? Táwọn náà bá túlẹ̀ fún yín, ẹ̀rọ á bà yín. Ọ̀dàlẹ̀ ti wà tipẹ́tipẹ́. Àìmọye èèyàn tó pé UPN náà wà tẹ́lẹ̀, from UPN wọ́n cross sí NPN. Ẹ gbàgbé òṣì. Ẹ̀ pé tí oh my God. Ṣé rí kinní kan? Ṣé rí báyìí máa ń wà gullible kan kan freak off ní pé báyìí ní báyìí èèyàn báyìí. No, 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 I'm not for that. Let me give, mo ti máa sọ kinní kan fún yín. Ṣé rí certificate èèyàn? You can be a professor, you can be a doctor, you can be a lawyer, you can be an engineer, you can be an architect, you can be a nurse, you can be RN, you can be anything. Certificate yẹn kò fi jẹun ni. Ìyẹn ò ní pé kò ní common sense o. Ẹ gbà bẹ́ẹ̀ o. Ìyẹn ò ní kò ní common sense o. Common sense is what they call wisdom. The way you apply to stuff. Don't pay wisdom ni. Ṣé ní màá kan wà tó máa ń ṣò lórí ṣé lórí TikTok mo ti rí màá yẹn o. Ṣé rí màá tí mo sọ yìí, ó wà ń Ìbàdàn, ó máa ní side kìíní, ah, yẹn wo bá mo lè rí any of his this thing. Tí máa sọ fún yín, máa yẹn n tó wà lọ́pọlọ ẹ̀, ó ju tẹlòmíì lọ. Oh, kọ́lọ̀ jẹ́ ẹ̀rí mi kò fẹ́ fi hàn, bá ti máa ráì máa fi hàn yín. Ó ju tẹ ọ̀rọ̀ ẹnu ẹ̀ lásán. Ẹni yóò kàwé, vulcanizer ni máa yẹn, wọ́n máa fi ń ṣe TikTok báyìí. Mi ìrántí orúkọ, wọ́n máa fi ń ṣe TikTok. You know? Ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu, ọ̀rọ̀ làákàyè. Ọmọ yóò, ẹni tí mo sọ mi rò pé ó lọ school rárá. Ó dẹ̀ tún wà handicap. Nítorí pé ní Ọlọ́run nìyẹn. Your certificate ẹ̀ ń kó kiri yẹn kó kàn fi fún yín lóúnjẹ sẹ́nu yín ni, because you have no other choice. You have no other choice. Máa yẹn ọ́n ní vulcanizer ní side ṣe ó ní òun wá láti ibi olóòrùn ti wá náà, Modákẹ́kẹ́ àwọn olóòrùn ti wá tó lóun wá sí mímọ̀ bí àfẹ̀dẹ̀ lóun ti wá tó wá sí Ìbàdàn tó ń ṣe vulcanizer. Very handicapped guy. Ọ̀rọ̀ ẹnu ẹ̀, mo rí tó ń ṣe nínú studio kan, ọ̀rọ̀ ẹnu ẹ̀ lásán. I was so impressed pé ṣé ìwọ Ọlọ́run òun tún dára báyìí. Ẹni tẹ́ bá rí tẹ́pẹ́ máa kọ́ mọ́ bí èèyàn tí ò ní làákàyè. Bọ̀ làákàyè tó wà lónú ọmọ yẹn nínú bàbá yẹn, wọ́n kò ń ṣe ọmọ ó ti bímọ tó ní làákàyè. Ah! Ó náà pé àgbẹ̀ ò kọ́gbọ́n. Ìgbà mi sọ fún yín. Èmi ò sí náà tó máa ń máa sweep anything under the carpet. Capability ó ń lack gan. The capability of leadership, we are lacking of it. We are lacking in that. Ẹ̀yin bẹ́ẹ̀ pé 1,000 wàláì máa dùn tí gbogbo yín ti lọ́rùn, because tó bá jẹ́ lórí òótọ́ mo dúró lórí tí nìkan tẹ́ ẹ̀ ń ṣe tí ò dáa, tá à ń tọ́ka sí pé nǹkan tó bẹ́ẹ̀ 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 nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yóò dáa, tó máa bí ìyá alájà ilẹ̀ jáde fún mi, èmi gan máa lúkòrè gbogbo yín, mi ìran yín. Tẹ bá ń ju àmà máa ju ṣe fẹ́ kó laná ni à á laná, ẹ tẹ̀ try ẹ̀. Tẹ bá fẹ́ kó laná ni ká kó laná, ẹ laná, ẹ máa tún gbiná. Because mi mọ reason gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá kí náà lára ìyá yìí fún. Ọlọ́run gbé iṣẹ́ tiẹ̀ fún, ó gbé fáwọn kan, ó rí pé wọn lè ṣe, ó gbé fẹ́ lómi kò ṣe, ó gbé, ó ní òun lè gbá wọn, ó gbé fẹ́ nítorí ó dẹ̀ àwọn yẹn dẹ̀ ń ṣe bó ṣe fẹ́. Ẹ wá fẹ́ ní ẹ fẹ́ gbà káǹtì òmìnira Yorùbá 2022 wálẹ̀, ẹ tó bẹ́ẹ̀. Gbogbo eré tẹ̀ ń sá, ẹ jẹ́ ń chance, gbogbo eré tó ń sá ni pé mo sọ fún pé olóṣèlú ti wà nù ẹ̀. Mo ti máa ń tẹnu mọ́ gbogbo ṣòmí 8 months, 6 months, mo ní olóṣèlú ẹ fura, ẹ fura, mo ní olóṣèlú ti wà ń bẹ̀, wọn ẹlòmíràn fẹ́ gbàgbọ́. Rally yẹn náà fẹ́ block ń ṣeré, rally yẹn ni problem làwọn Fúlàní àtàwọn ọba wa àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọn fẹ́ kó ṣẹlẹ̀. Òun ni game tó ń sáǹsìn, òun léré tó ń sáǹsìn. Gbogbo wọn ń sìn bọ́n ṣe máa pa bàbá wa Sunday Igboho náà ń bá kiri, gbogbo wọn tẹ̀lé tán parí Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, gbogbo wọn yẹn. Bọ́ mo fẹ́ sọ kí náà fi yín o, tọ́lọ́run bá rán yàn níṣẹ́, Ọlọ́run máa ń dúró tì lẹ́yìn ni o. Wàláì, ẹ gbà mí sọ fún yín, ẹ̀dọ́ Ọlọ́run bá ránṣẹ́ máa dúró tì lẹ́yìn.
Mo fẹ́ sọ àṣírí kan fún yín. Tẹ́ bá wo bàbá wa Sunday Igboho, mi I'm not mi flatter máa yẹn pé bóyá kínní. Mo kọ́ àpẹẹrẹ, mo tún rí sign àpẹẹrẹ Ọlọ́run lọ́dọ̀ ẹ̀. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ lásán, ọ̀rọ̀ ẹnu Sunday lásán, làákàyè ẹ̀ lásán. Mo sọ pé certificate kọ́ ní gbogbo ẹ̀, ẹ̀bùn ni. Then ṣẹlẹ́bùn yìí kò sẹ́ni tí ò ní o, bọ̀ tó bá ti ní lára nínú tó lábòsí, ò ní rí. Ó máa àwọn àbòsí ìlara, ó máa bo gbogbo àwọn làákàyè yẹn mọ́lẹ̀, ó máa bo làákàyè yẹn mọ́lẹ̀, ara pẹ̀lú òní làákàyè. Tẹ́ bá wo gbogbo ìsàlẹ̀, ìsàlẹ̀ ń dàrú gan, gbogbo tẹ́ rí yẹn ṣó lásán ni, ṣó lásán gbogbo darí Yorùbá Nation. Ṣẹ́rí ibi tó ń tì wá lọ, mo ti sọ wọ́n fẹ́ kí rally yẹn ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ lè gbọ́ wọn tó ń pariwo lẹ́nu fatafata, lẹ́nu sílẹ̀ bí àgbàdo yìí, kọ́ máa pariwo ẹ rally awareness nílẹ̀ Yorùbá. Ẹ rí wọn kọ́ lóbẹ̀ unity ní gbogbo wọn lè dì mọ́ kiri. Unity wọ́n ti róbìnrin náà máa lè ṣan àgẹ́lì tó dàbí conductor àti ilé tí ò lè ṣọmọ ọ̀dọ̀ fún unity rí gan. Gbogbo wọn ẹ wá kóra yín jẹ, wá ń ṣe bí olórí burúkú, wá ń ṣe bí àwọn aṣẹ́wó. Ah, ẹ rò pé ẹ lè wọlé Ọlọ́run ni? Ilé tọ́lọ́run bá kọ́, kò sẹ́dá tó lè wò, àfi tó bá wọ Ọlọ́run ọba. Tó bá tọ́lọ́run bá ń gbà mí bá fi nǹkan lẹ̀, ẹ̀mí pé Ọlọ́run ti bínú sí ìran yẹn nìyẹn. Ọlọ́run ti bínú sí ìran yẹn. Ọlọ́run á jẹ́ kí ìran yẹn jẹ́yà gan, lo decades ó tó tún jáde. Opportunity ni Yorùbá ní nísìn. Wọ́n fún wọn lówó káàkiri, kọ́ máa pariwo ọ yìí máa jáde, máa wò wọ́n ẹ kọ́ máa ti ṣe rally, àwọn èèyàn máa kú gan, àwọn máa kọ́ máa bọ̀. Ẹ jẹ́ ń jayé sí iṣẹ́ UNO tẹ́rí tó ń lọ yẹn. Ẹ wò, iṣẹ́ ló jẹ́ bẹ́ẹ̀, kò tí ì yé yín ni iṣẹ́ UNO tẹ́rí tí Buhari sọ̀rọ̀ yẹn. Àná máa gba Yorùbá ní ṣáà ti gbà. Mo sọ fún yín, ẹ̀yin ẹ lọ́tẹ̀, ẹ máa kú ni. Ibi tán bá ṣe dé, ẹ kò ní yé yín, ẹ̀rẹ̀ ní mọ̀. Ẹ̀yọ́ nítorí mo ràn yín, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ má fi kankan anybody. Mo fọlọ́run bẹ̀, ẹ má fi kankan anybody. You don't owe anybody explanation. You don't owe anybody explanation. Ẹni tó fẹ́ bá yín ṣe ni kò ṣe, ẹni tó fẹ́ bá yín ṣe kó filẹ̀. Ẹni tí sùúrù bá rọ̀ mọ́ ni kẹ́ bá ṣiṣẹ́. Ẹni tó bá rí pé kò rẹ̀, ẹ ti dànù, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ẹ má tẹ sẹ́ni vn anybody mọ́, ẹ dúró kẹ́ sinmi, ẹ má báṣẹ́ lọ. Àwa ń rápẹrẹ àwọn tó pé wọn ò níbi tán lọ, ẹni tó dẹ̀ ń lọ, ẹ fi tó fẹ́ lọ dí lọ́wọ́ mú. For what reason? For what purpose? Kí ló gbà lọ́wọ́ yín? Àgẹ́lẹ́ yìí lórí burúkú ọmọ àlè conductor yẹn kó tó wá sí Amẹ́ríkà, ìyẹn Almoruf olóṣì. Wọ́n bú yòó ní tìrì ìwọ irú ẹ̀ irú ìwọ olùṣà rẹ̀ tó bá ti rán upholstery tó ń fi ṣe ṣáà àtúkọ̀ agbára gbọ́ bọ́sẹ̀ sórí gbogbo tó mọ̀ jù yẹn lọ. Àwọn nuisance, àwọn miscreant yìí, àwọn sọ̀rọ̀ sí yòó ní tìrì anyhow. Dára ẹ̀ náà máa ṣàmú òfò máa dánù. Ẹ̀dẹ́ ẹ̀ máa sọ pé ẹ̀wọ̀ ọmọlúàbí, ṣọmọlúàbí làwọn eléyìí tí gbóyin dẹ̀ pété pèrò lórí èèyàn kan. Àbá àgbà kì í wà lọ́jà kúrò ọmọ tuntun wọná wí. Mi ò sí lẹ́yìn alábòsí, mi ní gbè lẹ́yìn alábòsí láyé mi. Mi ní wá lẹ́yìn alábòsí láyé mi. Nítorí ń wò yẹn, Ọlọ́run bínú sí yín. Ẹ̀ẹ́dẹ̀jọ́ sọ yín, ṣé gbogbo yín tẹ́ ṣe kí ni yẹn? Ọlọ́run bínú sí yín látẹ̀ní lọ. Mo sọ fún yín, Ọlọ́run bínú sí yín látẹ̀ní lọ. Àfi tó bá jẹ́ pé orí òtítọ́ lẹ́ ń ṣe. Tẹ́ pé ntọ́nà ò gbé fún yín, because ìgbà tó náà fi rán ìyá ẹ̀ tó ń kó àwọn àdíyà yìí wá, ẹ̀ sí bẹ̀. Wọ́n ẹ̀ ló ń gbé àdíyà wá. Àìdíyà ẹ̀ lẹ́nu, ó ṣe wá jẹ́ àìdíyà ní gbogbo ẹ̀ wọn ránṣọ mọ́. Ẹ ṣe bẹ́ẹ̀ náà ń ṣe Yorùbá, ẹ ṣe máa ṣe tí yín lọ náà. Ẹ máa làjà yín lọ náà, kí ló àdíyà yín ti tán nìyẹn ni? Kí ló tẹ́ wọn rán ọmọ ṣọ́ọ̀tì ẹ̀? Tẹ́ wọn ránṣọ mọ́ ti yọ ní tìrí. Ṣé ẹ láìdíyà mọ́ ni? Ẹ sọ pé ẹ láìdíyà mọ́, èwo ni ká máa fagídí gbà, kẹfẹ́ fagídí dàrú. Tẹ́ bá ti náà láìdíyà mẹ́sàn-án, ká mọ̀ pé ẹ láìdíyà. Àti ń pariwo kẹ́yìn yóò tún dìde. Rally yẹn náà fẹ́ fọgbọ́n block ibi tán yìí ń lọ nìyẹn, bó mo yẹ sáré bẹ́ wọn. Wọ́n dẹ̀ fẹ́ ṣe another security account, wọ́n máa tún bẹ̀rẹ̀ sí ní polówó àbòsí security account. Eléyìí tán ti ń gbà kan, ẹ béèrè pé bọ́ná kò sí.
Ẹ wo, ọ̀rọ̀ ń bọ̀, ẹ gbà mí sọ fún yín o. Ẹ tí ẹ máa ẹ ní wò tán. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀. Ìlànà oúnjẹ tí ń ṣe, kí lẹ ṣe, kí lẹ ṣe? Gbogbo owó tẹ̀ ń gba, ẹ̀kọ́ ń gbáwó ni ẹ̀yin ìlànà. I challenge all of you. Ẹ kó bí tẹ́ náwó sí wa. Ẹ máa point síbi tó ibi tó ní proof. Àwọn kan wà núgbó, they no proof. Àwọn ọmọ Yorùbá náà dáwọ́ owó lọ́ọ̀yà, heritage ló san. Wọ́n máa ń destroy èèyàn, wọ́n máa ń destroy èèyàn. Bẹ́ẹ̀ mi ṣe rí ìlànà sínú ìlànà máa ń destroy èèyàn. Wọ́n máa ń destroy, wọ́n ti destroy many Yorùbá àtàtà, àwọn businessmen, àwọn intellectuals, àwọn tó mean meaningful something fún ilẹ̀ Yorùbá. Wọ́n ti ta wọ́n dànù, wọ́n ti tì wọ́n dànù. Gbogbo wọn tó ń bá ti lè corrupt bí titi wọn. I challenge all of you, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ kẹ́ni ẹ ṣe ṣó, ẹ má bọ́ta kájọ wọn bẹ̀rẹ̀ sí ní fọ́n síta. Ẹ ní wò tán. Bẹ́ẹ̀ náà ẹ máa rọra yín káàkiri social media, ẹ máa ṣe bí ẹlẹ́yà kiri, ẹ máa lọ wájú, ẹ máa gbẹ̀yìn. Ah, no, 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 it's just a shame. Ẹ mọ kọ́ tẹ́ fẹ́ ṣe ọ̀dọ̀ unity náà lè gbogbo yín máa ń fèsì ibẹ̀ ibẹ̀ ni ẹ yóò dá, ilé yóò dá, ilé yóò dá. Kí ni reason? Ẹ̀yin ọmọ ìmọ̀ fẹ́ kó kí ni reason tó fi ń ṣe bẹ́ẹ̀ tí nǹkan kan bá wà lábẹ́lẹ̀ tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀? I don't give it up. Ó yìí máa bọ́ta o, ẹ̀yìn máa tẹ̀ sí. Kí mo sọ fún ẹ̀yìn máa tẹ̀ sí. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ̀yìn máa tẹ̀ sí. Àbá, kí ló dé? Kí ló dé? Ah, ṣe rí òmìnira account yìí máa máa lọ, but wọ́n máa change either, wọ́n máa change àwọn kọ̀ọ̀kan bẹ̀, but the same òmìnira account ni, because àwọn tó ń wà signatory to that account, tó jẹ́ àwọn ìlànà, àwọn gbogbo wọn tó ń kóra wọn jẹ, àwọn mídíò òfò tó gbọ́n wà náà yẹn, wọ́n náà wọn ò sign. Wọ́n kàn fẹ́ gbé wálẹ̀ ní tẹ́lẹ̀ kó dé pé mo sọ pé ìkan náà accountant sọ pé láéláé ẹ̀yin lẹ máa lọ, ẹ lè draw, ẹ lè pull account yẹn down, ẹ̀yin lẹ máa lọ. So wọ́n ti náà lọ máa lọ create another security account fún wọn Yorùbá. Ẹ tún lọ sanwó ọmọgọ̀. Èmi mo sọ bẹ́ẹ̀, ẹ má sanwó ọmọgọ̀. Ṣèbí wọ́n ní central account wọn, ṣèbí wọ́n tún ti sọ pé àwọn ní security inú ẹ̀. Wọ́n pariwo ẹ òmìnira account, àwọn ò rí ẹ, àwọn ò rí ẹ kíní ẹ bówó yẹn ṣe lọ nǹkan kan. Nígbà tán tún send sí wọn tún nígbà náà ni ẹ̀yin tọ̀dọ̀ yín the central account ẹ ní ẹ rí kankan prove, ẹ rí kankan show fún. Ẹ mẹ́lẹ́ máa parọ́ diplomatic diplomatic, ẹ rí ṣe ní tẹ́ ẹ rí tẹ́ ẹ dáhùn kan tẹ́ kàn ń parọ́ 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 kan tẹ́ kẹ́ ń gbé. Ẹ sọ bí tẹ́ kan tẹ́ ti lọ rí, tẹ́ ti náwó rí. Ẹ sọ bí ẹ kan tẹ́ ti náwó rí. Ẹ wo, ẹ ṣọ́ra. Mo sọ pé ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yẹn, ẹ lè wo tán, ẹ ní lè wo tán. Fíìmù tí ò ní lè tán ni. Kí ló dé? Kí ló fẹ́ fa pé ẹ mo ní kinní kan yóò ní tìrí, mo ní kinní kan máa ṣe kí? Ok, kí ló ń prompt ẹ? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já break. Kí ló ń prompt? Ẹ jẹ́ màmá, ẹ jẹ́ máa sọ pé àfilẹ̀ ẹ jẹ́ ká díjú, ká ní kó gbogbo máa lọ bẹ́ẹ̀, ẹ̀rọ ẹ oyin máa da. Kí ni oyin tí ò bá ní da kò dá? Ẹ bó ṣì dànù. Oyin tí ò dá kò dá. Ẹ kódà kúrò lẹ́kọ̀ọ́ ẹ lẹ́kọ̀ọ́ kọ́là. Oyin tí ò dá ò dá ní kò dá. Àbòsí ò dá. Kí ló dé? It is a shame. I wasn't expecting this kind of level tí gbogbo àwọn social media, àwọn world media tó ń kó, tó ń ṣe, tó ń rant bíi thugs. Ẹ ẹ kó bẹ́ẹ̀ yẹn bu ọmọlúàbí wà nù wọn tó ní máa gba ọmọlúàbí o, ẹ má ṣe pé ọmọlúàbí ṣáwọn lè wo ọmọlúàbí ọgbẹ́ yẹn ṣe. Ìjà tó yẹ kó jà, wọn ò fèsì ẹ̀. Àwọn tó fẹ́ kó alẹ́ wọn ò fèsì wọn. Ìgbẹ́pà náà ló ń bọ́ wọn. Ẹ wo, ó ti yẹ kó ti yé yín ọmọ Yorùbá. Ṣẹ́dá Yorùbá, Yorùbá kí ni kan tí màá gbàgbọ́ ní tí Gani Adams sọ pé ọmọ Yorùbá ṣòro jà fún, but àwa sọ wípé lélẹ́yìí o, ọmọ Yorùbá ò ṣòro jà fún. Ọmọ Yorùbá tí ò bá dára máa yọ kúrò. Kàńdánù rẹ̀ sà máa yọ kúrò ní lọ́wọ́ yìí. Kàńdánù rẹ̀ ṣiṣẹ́ a máa yọ kúrò ní. Ẹ gbà mí sọ fún àwọn youth ìṣẹ́lẹ̀ yìí. Youth, ẹ máa dìde láìpẹ́, ẹ máa dìde, ẹ máa dìde, gbogbo yín máa dìde, ẹ máa dìde, gbogbo ẹ̀yin youth pátápátá, ẹ dìde. Gbogbo eré tó ń lọ nìyẹn, wọ́n tún lọ rìn yín mọ́lẹ̀, wọ́n lọ papọ̀ mọ́ Fúlàní. Ṣètìmá ti sọ, ẹ lọ gbọ́ voice note yẹn pọ̀ káàkiri. Wọ́n ṣe fẹ́ school, gbogbo plan wọn pẹ̀lú àwọn ọba, pẹ̀lú àwọn Tinubu. Òní tí bá rí pé Èkó yẹn, mo sọ wípé ẹ náà ti rí gbọ́, ẹ ti gbọ́ káàkiri, ẹ tán ti fún wọn ní Lẹ́kì, tán ti àwọn Mali, Chad, tán ti ní base níbẹ̀. Wọ́n ti ta gbogbo ẹ ní ẹ Tinubu tí gbogbo yín pa ẹ ṣó lórí burúkú ni gbogbo yín pa ẹ ń tẹ àwọn bàbá olórí burúkú náà tún tẹ̀lé àwọn bàbá olórí burúkú tẹ́ pé wọn náà ń ba yóò jẹ́ over system wọn níyàn kan ṣe.
Tí Fúlàní tó kàwé tó fìdíje kọ owó tó ń ba ayé ilé ayé tó kù jẹ́. Wọn ní mission. Gbogbo àwọn baba ilẹ̀ Yorùbá, wọn ní mission, wọn ní mission, wọn ní vision, wọn ní mission. Gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn ọba yín pátá, gbogbo yín. Ẹ wá ya olórí burúkú kalẹ̀ tẹ́ bẹ̀rù Ọlọ́run. Wọ́n dẹ̀ máa pààrọ̀ yín, kò sí tó kàn yín. Àtúní kan gbà yín kúrò nínú kínní, àwọn kan tó fẹ́ fà padà sínú inú òṣì, inú ìyà. Wọ́n dẹ̀ ń parọ́ Yorùbá nation. Ọlọ́run ló máa dáa fún yín o, but Ọlọ́run máa fojú mímú wọn ẹ̀kọ́ báyìí. Èmi ẹ̀ pé ẹni tó bá dúró tó Ọlọ́run kò jogún òfò náà máa wí. Fíìmù yẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ̀yin ọmọ Yorùbá, fíìmù yẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kó máa yí bọ̀, ẹ yí wá, ẹ tún yí padà. Gbogbo game yín, bẹ́ẹ̀ ṣe ń play ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń ta, àwọn náà máa já yín sí. Mo ti sọ fún yín pé politician ti pọ̀ nù, wọ́n ti wọnú bẹ̀. Politician ti pọ̀ gan, mo ti sọ fún yín. Game méjì náà ń play. Tọmọ gba Yorùbá nation, àwọn olórí burúkú yìí, ẹ wo irú bọ̀bọ̀ àlùmọ̀rúfin yẹn, gbogbo irú dára wọn, gbogbo wọn yẹn, ẹ ṣàgbọ́ tí wọ́n sọ pé àyè tiẹ̀ wà tá a bá ti gbalẹ̀ Yorùbá nation. Ẹ wo irú àwọn tó máa kó sí. Kí ni wọ́n fi yàtọ̀ sí? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Yorùbá nation? Kí ni wọ́n fi yàtọ̀ sí Tinubu tẹ́ pé àwọn tọ́ọ̀gì, àwọn ẹni tí ò miscreant náà máa lead wa? Kí ni wọ́n fi yàtọ̀ sí Tinubu? Can you imagine? À ń sọ pé ká lọlẹ̀ Yorùbá with no mindset, with no Yorùbá vision, who has mission, change the country. Ṣé tábà káwọn olórí burúkú báyìí sínú Yorùbá nation, tábà gbà tán, ṣé ẹ rí pé ẹrú tó máa kó wa lẹ́rú ni already? Tinubu ń kó wa lẹ́rú already, ó ń lọ ọmọ ọ̀tá, ó lo gbogbo àwọn ọba yẹn. Ṣé ló ayé ta fi máa gbé nìyẹn? We want a free and fair Yorùbá nation land for all. Bá ṣe bẹ̀rù la ṣe bọ́mọ, kò sẹ́rù ní anybody, but ó ti wà tipẹ́ nínú ìran Yorùbá kọ́ máa tàyàn lẹ́rú, kọ́ máa bayé èèyàn jẹ́. Òótọ́ lẹ́ ń gbẹ́ lẹ́nu mi yẹn. Kọ́ máa bayé èèyàn jẹ́, kọ́ máa suppress ọmọlàkejì ẹ̀. Àwọn bàbá bàbá wọn bá yẹn kọ́ tí gbogbo wọn ṣe nìyẹn. Àwọn tẹrú jù, Yorùbá ló pọ̀ jù lẹ́rú, northern slave jù ní gbogbo àgbáyé náà. Ẹ lọ confirm. Àwọn ta lẹ́rú jù, àwọn ló ta àwọn báyìí náà ni, àwọn báyìí náà ni wọ́n tó máa lọ abúlé, máa lọ káwọn èèyàn lẹ́rú, wọ́n máa ta fóyìnbó nítorí mirror no rubbish. Àwọn ilé ń sìn nítorí Rolls Royce, nítorí kó jẹ́ kán popular, kó já wọn nìkan. Tí ò yé ni pé ẹlẹ́dàá gbogbo ọmọ Yorùbá tó ń sunkún, tó ń pa yín kéke, á bí gbogbo yín láìpẹ́, á bí gbogbo yín. Gbogbo àwọn tó ń struggle pé kí Yorùbá kó bọ́ sí ìgbélé ayé ayọ̀, àlàáfíà, gbogbo yín tẹ́ ń rìnrìn yẹn, Ọlọ́run ọba mi ọbẹ̀ ni a máa fún yín ṣe, because a máa fún yín ṣe, because àwọn èèyàn míì wà ṣe pé unity nìkan ló ń ṣe ni. Àwọn mìíràn tó tún ṣe títí wọn, àwọn èèyàn pọ̀ tó ń ṣe, tó ń fẹ́ ìlọsíwájú ìran Yorùbá. Wọ́n tọ́lọ́run bá gbé fún ṣe tiẹ̀ ní, ẹ fi Onítìrí lẹ̀, ẹ ṣe tiyín, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ má kó wa go wa sínú àkòtò kan kẹrọ ìmọ̀ yọ ọmọlẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń yí wa mọ́lẹ̀ nígbà táwa ẹ tẹ́ ọ bàbá o, baálẹ̀ o, ọba kan o, a máa gbọ́n, a máa ṣe sàǹdákẹ́, kò ní dáfún yàrá ìyá ògbó yín. N tẹ́ ṣe fún almost 60 years tẹ́ ẹ̀ níyànjú tí gbogbo ilẹ̀ Yorùbá rí yamayama báyìí. Ẹ wá ní àtúmọ̀ ṣe bàbá o, ìyá o, ẹ ká kúlù fún gbogbo yín. It's a big shit. I'm really disappointed. First stop video mi fẹ́. I don't want to break too much, but I just tell you what is happening. Àgbà kì í wà lọ́jà kò lè mọ̀ tuntun bọ̀ ẹ mọ ẹni tuntun ilé orí ẹ wọ́ ẹsẹ̀ tó wọlé àbà, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ bá rí bí wọ́n tún ṣàbòsí dé, tẹ bá máa yẹ flag ìjìnlẹ̀ wọn àánú, they are just like mafia. Yorùbá nation ni wọ́n yìí o. Wọ́n dìde, wọ́n dá ọ̀bọ̀, wọ́n pera wọn, ẹ̀yà ẹ máa flag, ẹ máa flag ẹ pàápàá. Bóyá máa ń ṣe nìyẹn, mo sọ fún yín. Wọ́n kóra wọn jọ in hundreds, wọ́n kóra wọn jọ, wọ́n bẹ̀rẹ̀ sẹ́ yá ẹ máa flag, ó ti ń ṣe ṣó gbàgbàgbàgbà. Kí ló ń ṣe yín? Ẹ̀dẹ̀ náà ẹ̀yin ẹ arúgbó ẹ fẹ́ gbalẹ̀ Yorùbá yín lẹ́yìn ṣe iṣẹ́ yìí fún ọmọ Yorùbá tó náà jíjà agbára Yorùbá bíi titi yín. Àbá ọwọ́ tẹ fi ń ṣe yẹn, ẹ̀ tó fi ṣe nǹkan rẹ̀ o, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ tún fi ṣe nǹkan rí. Ẹ tún fi gbé nǹkan rí dúró mọ́. Bẹ́ẹ̀ ló oògùn tán máa ń kó ní tán máa búyọ̀ sápò oògùn nínú wà láì àṣẹ lélẹ̀ àrọ̀ rọ̀ mọ́. Ẹ wọ́n yẹn ní fi ṣe nǹkan rí. Ṣé rí gbogbo yín tẹ̀ ń dìtẹ̀ ibi tí ò yẹ kẹ́ dìtẹ̀ sí, tẹ̀ ń dìtẹ̀ fi ń dínà ọmọ Yorùbá, tẹ̀ ń create ìbànújẹ́ sáwọn ọmọ Yorùbá lọ́kàn, àgàgà wọn yá àgbàlagbà yẹn, á kàn yá kan mọ́mọ́ yín. Àfẹn tó bá dúró pẹ̀lú òótọ́. Kò sáṣe gbé o. Òótọ́ mọ̀ sọ fún yín, àṣepamọ́ nílé ayé mi ní sọ jù báyìí lọ. Ẹ ṣé gan gbogbo ọmọ Yorùbá. Ṣe rí show mi, anybody ẹ pín, ẹni tó bá lè pín, ẹ kọ́ tiẹ̀. Orin tí bá kọ, anything on my Facebook, I mean, mi ní Facebook, anything on my YouTube, mi ń lo Facebook, anything on my YouTube, ẹ lọ gbé, ẹ pín. Ẹni tó bá fẹ́ rí iṣu ẹ, kó máa ṣọ́ ẹ lórí iṣu ẹ. Èmi ò ń, I don't take money on my this. Mi ò gba bí àwọn lórí burúkú tẹ́pẹ́ tó kàn parọ́ òṣì. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ o, ọ̀rọ̀ pọ̀. Ṣẹlẹ̀ àwọn míì tẹ́ ń wò yẹn, ìjọba nìkan tó ń dánwò lábẹ́lẹ̀, dàrúdàrú tó ń dáhùn lábẹ́lẹ̀, Ọlọ́run àfojú gbogbo wọn láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Mi ní sọ ju báyìí. Ẹ pín show mi, ẹ pín, ẹ pín, ẹ subscribe tẹ́lẹ̀. Tí show mi bá ti jáde, ẹ dẹ̀ máa rí notification. Wọ́n máa ń block notification mi lẹ́ pé àwọn èèyàn ní rí notification mi. Mo máa ń mọ̀ yẹn, but ìyẹn ń ṣe big deal, mi ò rán wọn. So let them do whatever they do. I will still come out again and spread it out. Òun sọ pé tẹ bá ti rẹ, ẹ máa pín, ẹ máa pín, ẹ download, ẹ pín. So òun fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá. Mi fẹ́ stop bí mi fẹ́ ká bẹ jù, mi dẹ̀ fẹ́ go deeper, fẹ́ ká fi ní fèrè ká bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kán bring it on, ká bẹ̀rẹ̀ láti bí. So ẹ̀yin mọ̀, mo kí gbogbo yín, ẹ̀yin yá wa, ẹ̀yin màmá, ẹ fọkàn balẹ̀, àti gba ilẹ̀ Yorùbá nation. Ẹ fọkàn balẹ̀. Ṣe rí àwọn tó ń ti mọ̀ ipá ti gba Yorùbá nation, àwọn ọmọ Yorùbá ara wa yìí náà fẹ́ máa tákù ọmọ Yorùbá tó ń gba, tó ń parọ́ pọ̀ jọ ń jìjọ ìjàngbara yìí o. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, mo sọ fún yín yẹn, but gbogbo ẹ̀ ń sìn, ó máa á hàn kedere sí gbogbo àgbáyé, because ilé ayé yìí, ẹni tó bá ń ṣàbòsí, Ọlọ́run àfihàn. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Kẹ́nìbọ̀dì máa parọ́ nǹkan, kẹ́nìkan tiẹ̀ kó tiẹ̀ máa fún wa ní dánú wa dùn lásán, it's enough. It encourage, it energize us. But gbogbo yín lè lọ gan ó, ojú gbà mí tì fún gbogbo yín, àtàgbàlagbà àtọmọdé yín, gbogbo yín, ojú gbà mí fún gbogbo yín. Oh, I don't want to go detail, mi fẹ́ go deeper, má tún máa lọ sọ nǹkan tó yẹ kó tí jáde ńsìn. Ẹ ṣé gan gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo yín. Yorùbá nation ti dúró. Mega rally kò ṣe mega rally, awareness ní ká máa pè é. Wọ́n ní big awareness rally tó ń bọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ gbà bí ó máa ṣẹlẹ̀, kò sẹ́ni tó lè jí lọ́wọ́. Gbogbo àbòsí tẹ̀ ń ṣe kí Onítìrí lè jáwọ́, kán lè fi má ṣe mega rally, gbogbo orí tẹ̀ ń sá ẹ̀ lè rí iṣẹ́ gbà bẹ́ẹ̀, ó ti yá wa náà. Ẹ̀ ń ta ni àwọn gọ́mọ̀ play Chelsea láti bẹ̀rẹ̀, ká máa ta Chelsea lọ àti bẹ̀rẹ̀. Ó yá, ẹnì ṣó ń bẹ̀, ẹ̀yin ìwé tẹ̀lé ẹnu. Ẹ mọ Yorùbá, ẹ wo, mú kí gbogbo yín jàre. God bless all everybody. God will bless àwọn tó fẹ́ Yorùbá tọkàntọkàn, tó kò ń ṣe àwọn alábòsí, àwọn ọ̀dàlẹ̀ bẹ̀. God bless you.